Hallelujah. Praise the Lord. Somebody begin to praise the name of the Lord. Somebody begin to worship the King of Kings. To bless his holy name. As you are joining us, as you are connecting at this time, please, children of God, jẹ́ kí orin ìyìn rẹ̀ kó kún ẹnu rẹ̀. Let his praises fill your mouth. Fill your mouth up with his praises. Begin to thank him. He is the King of Kings. He is the Lord of Lords. He is the Alpha and Omega. Somebody begin to magnify his holy name. Begin to thank him as you are joining us today. Máa gbé orúkọ rẹ̀ ga. Máa yin orúkọ rẹ̀ lógo. And as you are thanking him, I would like us to please begin to share this live broadcast as we begin to pray. I would like us to please share this live broadcast, invite families, invite friends, bring everyone to the presence of God so that we can all enjoy his presence together. Please, as you are connecting, I want you to begin to praise him. I want you to begin to magnify his holy name. I want you to pull down your heavens of opportunities this month by the power of praises. Máa gbé ga, yìn nítorí ilé rẹ, yìn nítorí ẹbí rẹ, yìn nítorí àwọn ọmọ rẹ, yìn nítorí ọkọ rẹ, yìn fún iṣẹ́ ìyanu rẹ, yìn fún àwọn ohun tó ti ṣe. Máa gbé orúkọ rẹ̀ ga. He is the miracle worker. He is the King of Kings. He is the Lord of Lords. Begin to praise his holy name. Mighty béèrè nǹkan kan báyìí. Don't ask for anything yet. Just be praised. Somebody begin to worship him. Begin to praise his holy name. Máa gbé orúkọ rẹ̀ ga. Máa gbé orúkọ rẹ̀ ga. Yìn nítorí iṣẹ́ rẹ̀. Yìn nítorí iṣẹ́ rẹ̀ gbogbo. Yìn nítorí iṣẹ́ ìyanu rẹ̀. Ó ti ṣetán láti fi àánú tuntun bẹ̀ wá wò. Somebody begin to thank him. Yes, you are the King of Kings, O Lord. You are the Lord of Lords, the I am that I am. Please don't forget to get your bottle of water. Grab your bottle of water, let it be in front of you, or you can hold it as we in the mighty name of Jesus. Thank him, thank him, glorify his holy name. Thank him for on behalf of your household. Thank him for everything that you have received. Ẹ jẹ́ ká máa gbé orúkọ rẹ̀ ga. Yes, and as you are doing that, I want you to begin to invite people to this great platform today. I need you to share this live broadcast on your wall. If you belong to any Christian group on Facebook and WhatsApp, I'd like you to please share this live broadcast there. Bring people to the presence of God. And I pray that we are still in the atmosphere of singing His praises. We are still in the atmosphere of worshiping Him. We want to quickly take this prayer point, and I want you to join me as we pray together. I want you to join me as we pray together. You know that here on VOA, we do not joke with the first VOA of the month. My mouth be filled of your praises in this month of November. Fill my mouth with your praises. Fill my mouth with your praises. Somebody begin to pray this prayer. My Father, my Father, Lord, fill my mouth with your praises in this month of November. In the mighty name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Olúwa kún ẹnu mi pẹ̀lú ìyìn rẹ̀ nínú oṣù kọkànlá yìí. Olúwa kún ẹnu mi pẹ̀lú ìyìn rẹ̀. Kún ẹnu mi pẹ̀lú ìyìn rẹ̀. Let my mouth be full of your praises in this month of November. In the name of Jesus, fill my mouth with your praises. Fill my mouth with your praises. I want you to begin to pray this prayer. Lord, fill my mouth with your praises. Pẹ̀lú gbogbo agbára rẹ, Olúwa kún ẹnu mi pẹ̀lú ìyìn rẹ. Fi ìyìn rẹ kún ẹnu mi nínú oṣù kọkànlá yìí. In the name of Jesus, fill my mouth with your praises. Fill my mouth with your praises in this month of November. In the mighty name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Somebody begin to pray this prayer. Somebody begin to pray this prayer. Somebody begin to pray this prayer. Fill my mouth with your praises. Fill my mouth with your praises. In Jesus' name we have prayed.
Let us take the second prayer point. Repeat after me. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, descend a altar of praise. Descend a mighty altar of praise in my family in this month. Bí àdúrà yẹn bá yí ẹ, mo fẹ́ kó o gbà pẹ̀lú agbára. Ẹ̀mí mímọ́ o, ẹ̀yin tẹ́ ń gbà yín yóò bá, repeat after me. Ẹ̀mí mímọ́ o, sọ pẹpẹ ìyìn kalẹ̀ sínú ilé mi lóṣù yìí. Olúwa sọ pẹpẹ ìyìn, Olúwa sọ kalẹ̀ sínú ẹbí mi lóṣù yìí. In the mighty name of Jesus. Somebody begin to pray that prayer. My Father, my Father, descend a holy altar of praise. Descend a mighty altar of praise in my household in this month. In the mighty name of Jesus, descend a holy altar of your mighty praise in my household, in my family, in this month of November. Ẹ̀mí mímọ́ o, ẹ ti torí mi, ẹ sọ pẹpẹ ìyìn kalẹ̀ sínú ilé mi, ẹ sọ pẹpẹ ìyìn kalẹ̀ sínú ẹbí mi, ẹ sọ pẹpẹ ìyìn kalẹ̀ sínú ìgbéyàwó mi nínú oṣù kọkànlá yìí. Somebody begin to pray that prayer. Descend a mighty altar of praise. Pẹpẹ ìyìn, Olúwa ti torí mi sọ̀kalẹ̀ sínú iṣẹ́ ìránṣẹ́ mi nínú oṣù yìí. Let your mighty altar, the mighty altar of praise, let it be descended in my ministry, in my calling, in my life, in my family, in my journey, in the mighty name of Jesus, in this month of November, in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus. Somebody begin to pray that prayer. In Jesus' name we have prayed. Ẹ jẹ́ ká gbàdúrà ẹlẹ́ẹ̀kẹta. Sọ pé bàbá, nígbà kejì sọ pé bàbá, nígbà kẹta sọ pé bàbá, jẹ́ kí ọ̀rọ̀ mi kó padà já sọpẹ́ nínú oṣù yìí. Listen, I don't know what you are passing through. No, I don't know what you are going through right now. It may be rough and may be very tough, but I need you to pray this prayer point because I am trusting God with you that before the middle of this month, you will begin to glorify His holy name. It doesn't matter what you are going through right now. It doesn't matter what you are passing through right now. But I want you to pray this particular prayer point with me. Repeat after me. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, let it end in praises for me in this month. In the name of Jesus, let it end in praise. Let it end in praises in this month. Everything that concerns me, let it end in praises in this month of November. In the name of Jesus, begin to pray that prayer. Olórí ayé o, mo bẹ̀ ọ́, jẹ́ kí ọ̀rọ̀ mi àti tìdílé mi àti tiṣẹ́ ìránṣẹ́ mi àtòun gbogbo tí mo ní kó padà já sí ọpẹ́ nínú oṣù yìí. In the mighty name of Jesus, begin to pray that prayer. Olúwa, nípa agbára rẹ, nípa oore ọ̀fẹ́ rẹ, ọ̀rọ̀ mi jẹ́ kó padà já sí ọpẹ́ nínú oṣù kọkànlá yìí. In the name of Jesus, jẹ́ kí ọ̀rọ̀ mi kó padà já sí ọpẹ́. Lord, by your power, by your almightiness, let everything that concerns me in this month of November end in your praises. Jẹ́ kó padà já sọpẹ́, jẹ́ kó padà já sọpẹ́, jẹ́ kó padà já sọpẹ́. Begin to pray that prayer. Begin to pray that prayer. Begin to pray that prayer. Let it end in praises. Let it end in praises. In the mighty name of Jesus. In the mighty name of Jesus. In Jesus' name we have prayed. Ẹ jẹ́ ká tún gbàdúrà yìí. Sọ pé bàbá, ègún ìṣubú dìde. Ègún ká ṣubú ká máa dìde. Ègún ìṣubú dìde, jẹ́ kó parí láyé mi lónìí. Jẹ́ kó parí láyé mi lónìí. Some people, when they encounter God's rising, it doesn't tarry too long with them. And that is why we need to pray this prayer. Repeat after me. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, bring to an end today in my life every causes of rising and falling. Every causes of rising and falling, let it come to an end today in my life. Begin to pray that prayer. Begin to pray that prayer. Every Causes of rising and falling. Ká dìde ká má pẹ́ ká tún ṣubú padà. Ká dìde ká má pẹ́ ká tún ṣubú padà. Jẹ́ kó dópin láyé mi lónìí Olúwa. In the name of Jesus. Ègún ìṣubú dìde. Olúwa fòpin sí lórí ayé mi, lórí ayé aya mi, lórí ayé àwọn ọmọ mi, lórí ìpè mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Ègún ìṣubú dìde. Ègún ìṣubú dìde. Ègún ìṣubú dìde lórúkọ Jésù. Olúwa jẹ́ kó dópin láyé mi lónìí. Begin to pray that prayer. Every causes of rising and falling, let it come to an end in the name of Jesus. In my life, let it come to an end in this month, in the name of Jesus. Begin to pray that prayer. As you are typing, I want you to be praying. As you are typing, I want you to be praying. Ègún ìṣubú dìde, ègún ìṣubú dìde. Every causes of rising and falling, I say come to an end today in my life, in the name of Jesus, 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 in the name of Jesus. Causes of rising and falling, I say come to an end today. In Jesus' name we have prayed. Please, I would like us to share this live broadcast 11 times. I want to pray for you. And I want you to share this live broadcast 11 times. This is the 11th month. I pray for 11th hour miracle. When others would have thought it has ended, when people have given all hopes, that is what you call 11th hour miracle. As you share this live broadcast 11 times, bó o bá ṣe ń share 11 times, I decree in the name of Jesus, let the power of the 11th hour miracle, let it locate you now. Let it locate you. Let it locate you. Let it locate you. Let it locate you. In the mighty name of Jesus. Do not forget, we are still praying. Yes, we don't joke with the first VOA that opened the month on this platform. We do not take it for granted. It is usually for prayers. And I want you to pray this prayer. Repeat after me. My Father, my Father, my Father, my Father, my Father, my Father. Powers that wants to kill me before the rising of my glory. Gbogbo agbára tó fẹ́ pa mí kí ògo mi tó búyọ. Mo fẹ́ kó gbàdúrà yìí fáwọn ọmọ rẹ. I need you to pray this prayer and remember all your children. Even if you have grand and great children, if you have grandchildren and great grandchildren, I need you to remember them in this prayer. Repeat after me. My Father, my Father, my Father, my Father, my Father, my Father. Powers that wants to kill me, powers that wants to kill me before the rising of my glory. Lord, today, let them be wasted. Let them be wasted. Let them be wasted. Somebody begin to pray that prayer. Bàbá, gbogbo agbára tó fẹ́ pa mí síwájú yíyọ ògo mi, Olúwa fi wọ́n ṣòfò dànù. In the name of Jesus, powers that wants to kill me before the rising of my glory, I command them to be wasted. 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 In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we have prayed. The next prayer point ní agbára, mo gbọ́ ní èdè Yorùbá báyìí, but I will interpret, do not worry. Sọ pé ẹ̀mí mímọ́ o, sọ pé ẹ̀mí mímọ́ o, ohùn ẹ kú oríire jẹ́ kó fọ̀ sí mi lóṣù yìí. I need that prayer. Èmi àti ìdílé mi la nílò àdúrà, àwa la ní, àwa la. This particular prayer point, this one that we are about to pray, I am 100% sure that the Spirit of God sent this prayer point because of me and my family. And if that prayer point is for you and your family as well, I need you to pray with everything that is within you. Sọ pé bàbá, sọ pé bàbá, bàbá, ohùn ẹ kú oríire jẹ́ kó fọ̀ sí mi lóṣù yìí. Ah, Olúwa, nínú gbogbo tí mo ti là kọjá, nínú ìdààmú tí mo ń là kọjá lọ́wọ́, lábẹ́ bó ti ń kó rí nínú oṣù yìí, ohùn ẹ kú oríire jẹ́ kó padà fọ̀ sí mi. Repeat after me. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, make me to hear the voice of congratulations in this month of November. By your power, by your mercy, make my ear to hear the voice of congratulations In this month of November. If any of my admin is there, please, I would like you to help me to put this prayer point in block letters on the screen for people to see. And if they are not yet around, if you are good at typing, I need you to help me to begin to type this prayer point and put it on the screen for people to see, so that when people join us, they will know exactly the prayer point that we are praying. Begin to pray that prayer. Bàbá, ohùn ẹ kú oríire, jẹ́ kó fọ̀ sí èmi àti ìdílé mi kí oṣù yìí tó parí. Olúwa, ro gbogbo ohun tí mo ti là kọjá. Olúwa, wo gbogbo ohun tó dojúkọ mi nípa agbára rẹ. Ohùn ẹ kú oríire o, ẹ kú oríire o, jẹ́ kó padà fọ̀ sí èmi àti ilé mi kóṣù yìí tó parí. By your power, my Father, make my ear to hear the voice of congratulations in this month of November. I will be congratulated in the name of Jesus. Let me hear the voice of congratulations in the name of Jesus over my wife, my ministry, my children, my calling, my journey, my life, my destiny. Voice of congratulations. Let it be heard in my life in this month of November. Oh, gbàdúrà ẹ̀ dáadáa. Bàbá, bàbá, ohùn ẹ kú oríire, ẹ kú oríire, ẹ̀yin láláyọ̀ òní, ẹ máa kú oríire. Irú ohùn báyìí jẹ́ kó fọ̀ sí mi, jẹ́ kó fọ̀ sí ilé mi kí ọdún yìí, kóṣù yìí tó parí. The voice of congratulations, let it be loud in my household in this month of November. Let it be loud, let it be loud, let it be loud, let it be loud, let it be loud in my household in the name of Jesus, in the name of Jesus. Ohùn ẹ kú oríire, Olúwa jẹ́ kó fọ̀. You are not praying this prayer point. I can't feel it in my spirit that you are actually praying. Mo fẹ́ kó gbàdúrà yẹn, mo fẹ́ kó gbàdúrà yẹn. Ohùn ẹ kú oríire, Olúwa jẹ́ kó jáde, jẹ́ kí ohùn yẹn kó fọ̀ sí èmi àti ìdílé mi nínú oṣù yìí. In the name of Jesus. In Jesus' name we have prayed. Ẹ jẹ́ ká gbàdúrà yìí. Sọ pé bàbá, agbára tó ń dí mi kù. Oh, tó bá miss àwọn àdúrà yìí, I pity you. If you miss this moment, God bless you, Annette Thomas. God bless you. But I would like you to put it in block letters. I would like you to write it in capital letters and block letters. God bless you, Annette Thomas. My God will increase you. The voice of congratulations shall locate you in this month of November in the name of Jesus. Shall we quickly take the second prayer point? My Father, my Father, my Father, my Father, my Father, my Father, every powers that is reducing me, powers that is reducing the grace of God in my life, power that is reducing the grace of God in my life, Lord, let it be wasted today in the name of Jesus. Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà yẹn. Bàbá, agbára tó ń dí mi kù, agbára tó ń dí oore ọ̀fẹ́ Ọlọ́run kù nínú ayé mi, Olúwa fi wọ́n ṣòfò dànù lónìí. My Father, every power that is reducing me, every power that is reducing the grace of God in my life, let them be wasted, let them be wasted, let them be wasted, let them be wasted. Powers that is reducing me, agbára tó ń dí mi kù, agbára tó ń dí oore ọ̀fẹ́ Ọlọ́run kù nínú ayé mi, agbára tó ń dín ayọ̀ mi kù, agbára tó ń dín ìgbédìde mi kù, let them be wasted. Powers that is reducing my lifting, powers that is reducing the grace of God in my life, powers that is reducing my promotion, power that is reducing my joy, let them be wasted in this month of November. Oh, gbàdúrà ẹ̀ dáadáa, oh, gbàdúrà ẹ̀ dáadáa. Agbára tó ń dín mi kù, Olúwa, Olúwa, let them be wasted, let them be wasted, let them be wasted, let them be wasted, let them be wasted in my life, in my life, in my life, in my life, in the name of Jesus. In Jesus' name we have prayed. This is our month of opportunities. So the next prayer point, please make sure that your bottle of water is before you. Let it be before you. God bless you. God bless you. Those that are helping, God bless you. Every hand that is helping me to type these prayer points on the screen, I decree in the name of Jesus, a mysterious and powerful hand of help shall locate you in this month. It shall locate you in this month. It shall locate you in this month. Oh, because of that prayer point, mo gbọ́ àdúrà kan báyìí. Ẹ jẹ́ ká gbà á. Sọ pé bàbá, sọ pé bàbá, Sọ pé bàbá, jẹ́ kí ẹsẹ̀ àánú kó wọ inú ilé mi lóṣù yìí. Jẹ́ kí ẹsẹ̀ àánú kó wọ inú ilé mi nínú oṣù yìí, nínú oṣù yìí. Begin to pray that prayer. My Father, my Father, my Father, my Father, let there be footsteps of mercy, footsteps of mercy, visitation of mercy in my household in this new month, in the name of Jesus. Footstep of mercy, footsteps, footsteps, continuous footsteps of mercy. Let it visit my family. Let it visit my life. Let it visit my household in this month of November. Ẹsẹ̀ àánú tí ayé kì í dádúró continuously. Ẹsẹ̀ àánú, ẹsẹ̀ àánú, ó yá wọ inú ilé mi nínú oṣù yìí. Begin to pray that prayer. Ẹsẹ̀ àánú dà, ó yá wọnú ilé mi. I said wọnú ilé mi in the name of Jesus. Let it locate me. Kó wọ inú ilé mi wá, kó wọ inú ilé mi wá, kó wọ inú ilé mi wá. Ẹsẹ̀ àánú dà, wọ inú ilé mi, wọ inú ilé mi. Ó gbàdúrà dáadáa. Jẹ́ kí ẹsẹ̀ àánú, jẹ́ kí ẹsẹ̀ àánú, jẹ́ kí ẹsẹ̀ àánú, jẹ́ kó wọ inú ilé mi. In the name of Jesus, let there be footsteps of mercy. Oh, visitation of mercy. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we have prayed. Ẹ jẹ́ ká gbàdúrà yìí. Áńgẹ́lì tá a fi ìwé oríire oṣù yìí rán. Áńgẹ́lì tá a fi ìwé oríire oṣù yìí rán. Láàárín 48 hours, ó yá bá ayé mi pàdé. 48 hours la fẹ́ fún. I want you to pray prophetically. Oh, if you are a faithful follower of VOA, you will know that the first VOA of the month, we don't joke with it. Ẹ jẹ́ ká gbàdúrà yìí. I know this particular prayer point is for me. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, I command the angels of good news, the angels of good news of this month, let it locate me. Let between now and 48 hours, between now and 48 hours, let it locate me. Angel of good news, angel of glad tidings of the month of November, between now and 48 hours, I say locate me. I say locate me. Begin to pray that prayer. Sọ pé bàbá, áńgẹ́lì tá a fi ìwé oríire oṣù yìí rán, màlẹ́kà tá a fi ìwé oríire tí oṣù November rán, láàrin òní sí 48 hours, láàrin ìṣẹ́jú yìí sí 48 hours, ó yá wá mi rí, ó yá wá mi rí, ó yá wá mi rí, ó yá wá mi rí. In the name of Jesus, begin to pray that prayer. Bàbá, áńgẹ́lì tá a fi ìwé oríire oṣù yìí rán, níbo ló wà láàrin òní sí 48 hours? Ó yá bá mi pàdé, ó yá bá mi pàdé. My Father, my Father, I command the angels, I command the angels of good news of the month of November to locate me between now and the next 48 hours. God bless you. Those of you that are putting it on the screen, my God will lift you up in the name of Jesus. Angels of good news, angels of good news, angels of good news of the month of November. I say, locate me. I say, locate me. I say, locate me. I say, look, in Jesus' name we have prayed. I heard the voice of my Father. Mo gbóhùn ọba àwọn ọba. My father said there are three people that are watching us now. Three people are actually here watching us live and direct, and you are expecting a parcel. It is like an envelope that will determine your life. It will determine if your life will move forward or it will be static. And you are expecting it in this month of November. You are trusting God for that package or parcel or letter to arrive. I speak as a prophet that is sent to you at this season. I decree in the name of Jesus, you will not miss it. Ọba àwọn ọba tún ṣàlàyé pé lẹ́tà àkọ́kọ́ ti kọ́kọ́ wá ṣùgbọ́n miss ẹ̀. A package or a parcel or a letter that will determine your advancement. It has been sent before now, but you missed it. One way or the other, something made you to miss it. And now they gave you a second chance. Ohun tí mò ń gbọ́ létí mi nìyẹn o. They gave you a second chance, but listen good. I decree in the name of Jesus, in this month of November, you will not miss it. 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 Mo gbàdúrà ìwé ayọ̀, ìwé ẹ̀rí ayọ̀ Tí ọkàn rẹ ń retí tó máa múnú rẹ dùn. It will determine if you are going to be stagnant on one spot or you are going to move forward. And you are expectant. Listen to this. Ohun rere tó ń retí yẹn, I speak as a prophet. Oh, tó o bá lè type àmín 11. I want people, the fastest fingers to type 11 amen. Yes, the fastest finger. Àdàbí tó o bá type ẹ o, ṣùgbọ́n tó o bá type ẹ, ìyanu ńlá kan fẹ́ wọnú ayé rẹ báyìí. The fastest finger to type 11 amen. Mo gbàdúrà ìwé ẹ̀rí ayọ̀, that letter or parcel of goodness that will move your life forward in this month of November. As to type 11 amen, I said go and receive it. I said go and receive it. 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 In Jesus' name. Ọba àwọn ọba ń sọ̀rọ̀. Only somebody is watching us now. Tó bá ti plan, when they plan to assist you, something will happen and there will be a disagreement or a misunderstanding or a fight between you and the man or woman or that person who was initially planned or promised to help you. And it has happened to you. Not first time, not this is not the second or third time. Ṣùgbọ́n ò fura. Téèyàn bá ti promise láti ràn ẹ́ lọ́wọ́, kí oore yẹn tó dé, nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó máa wá ń fa ìjà láàrin ìwọ àtẹni tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́ yẹn. Either kẹ́ ẹ má sọ̀rọ̀ mọ́ or kẹ́ ẹ máa avoid ara yín. Listen to this. The Spirit of the Lord just ministered to me now that somebody is watching us right now. Somebody is, when they plan or promise to help you, when they promise to show you favor, when they promise to assist you, before the promised time arrives, before the set time comes, something the devil will make something to happen that will cause a misunderstanding or nursing grudge or even fight between you and the one who has promised to help you. My father asked me to pray for you so that he can break that curses. I am not the one that will break it, but I have a father, the King of Kings, the Lord of Lords, who is living in me, and he has the power to break that curses in your life. Tó o bá tijú o, if you are not ashamed, if you can signify, I will mention your name and your last name, and I will break that power, and I will call upon my Father to break that curses in your life. Listen, when they promise you something will happen and make and cause a fight or misunderstanding or a discord between you and the fellow that has promised to assist you. And by so doing, that help will remain pending. And it has been happening. But I am sent to you. I decree agbára àjèjì tí máa ń dá ìjà lẹ̀ láàrin ìwọ àtolóore rẹ̀. That strange powers that causes misunderstanding, that causes fight between you and your helpers, between you and your benefactors. I decree in the name of Jesus, let that powers be destroyed. Let that powers be destroyed. Ègún má pẹ́ lọ́wọ́ olóore tó ń ja ayé rẹ̀. Yeah, òun kì í pẹ́ lọ́wọ́ olóore ń tiẹ̀. Yes, ègún má pẹ́ lọ́wọ́ olóore tó ń ja ayé rẹ̀. Are you the one? Adébánkẹ́ Abọ́láníwá. Mo gbàdúrà, ègún má pẹ́ lọ́wọ́ olóore. Ègún má pẹ́ lọ́wọ́ aláàánú. Every curses that doesn't make a man to stay too long in the hand of helper that is waging war against your life, I decree, I curse that curse. Let it be broken now. Mo fi ègún yẹn bú lórúkọ Olúwa. Ó yá, a fọ́ ègún náà dànù. In the name of Jesus, let it be broken. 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 Let it be broken in your life. Ẹ jẹ́ ká gbàdúrà yìí. Ọba àwọn ọba ní ká gbàdúrà yìí. Eléyìí ní agbára. Sọ pé ìjì àjèjì, ìjì àjèjì, ìjì àjèjì Tí wọ́n fi ń darí ọkọ̀ ayé mi lọ síbi tí mi ò fẹ́. It is like a raging storm and they use it to push the boat of your life to where you don't want. A fẹ́ kí ìjì yẹn dákẹ́ dúró. Repeat after me. Ìjì àjèjì, ìjì àjèjì, ìjì àjèjì tí wọ́n fi ń darí ọkọ̀ ayé mi lọ sí ibi tí mi ò fẹ́ lónìí, ó yá kó dákẹ́ jẹ́, ó yá kó dákẹ́ jẹ́. Repeat after me. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, every strange storm that is pushing my life to where I do not want to be, every raging storms, every strange storms, every satanic storms that is pushing my life around, ushering my life around to where I do not want to be, let it be silent. Ìjì yìí kó dákẹ́ nínú oṣù yìí. I command that storm to be silenced, to be silenced, to be silenced, to be silent. Let it be silent in the name of Jesus. Ìjì àjèjì, ìjì àwọn àgbà, ìjì ìjọba òkùnkùn tí wọ́n fi ń darí ayé mi lọ síbi tí mi ò fẹ́, ó yá jẹ́ kó dákẹ́, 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 ó yá jẹ́ kó dákẹ́ jẹ́. In the name of Jesus, let it be silenced, let it be silenced, let it be silenced, let it be silenced, let it be silenced. In Jesus' name we are prayed. Mo like the next prayer point yìí. Mo gbọ́ létí mi ni, kò sí nínú ìwé tó wà wájú mi. Mo gbọ́ a sọ pé bàbá, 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 mo fẹ́ oore òjijì kóṣù yìí tó parí. Orí pé mi ni mo ní. Can you see that that prayer point belongs to me? Can you see that that prayer point belongs to me? Repeat after me. I say, my Father, my Father, my Father, I desire a sudden blessing. I desire sudden blessing, sudden miracle before the end of this month. In the name of Jesus, miracles that will happen suddenly. Ay, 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 ay. Blessing that will arrive suddenly. Let it locate me. Let it locate me. Begin to pray that prayer. Baba, Baba, mo fẹ́ oore òjijì kóṣù yìí tó parí. Begin to pray. Begin to pray. Begin to pray. Máa gbàdúrà yẹn. Admin, put it on the screen. In the name of Jesus. In the name of Jesus. Bàbá, mo fẹ́ oore òjijì. Bàbá, mo fẹ́ ayọ̀ òjijì. Bàbá, mo fẹ́ ìgbédìde òjijì kóṣù yìí tó parí. My Father, I desire sudden miracle. I desire a sudden total turnaround positively before the end of this month. In the name of Jesus. Bàbá, èmi Ṣọlá Odubowale àti ìdílé mi, mo fẹ́ oore òjijì kóṣù yìí tó parí. Bàbá, bàbá, mo fẹ́ oore òjijì kóṣù yìí tó parí. Begin to pray that prayer. Mo fẹ́ kó ká ọ lára. Mo fẹ́ kó pa ọ lára. My Father, I desire a sudden miracle, the one that I did not plan for, the one that I did not even hope for, that I'm not even expecting before the end of this month. Ẹ̀mí mímọ́, mo fẹ́ oore òjijì kóṣù yìí tó parí. In the name of Jesus, begin to pray. Ayọ̀ òjijì, ìgbédìde òjijì, ìwé ìgbéga òjijì, ìfàsókè, ìfàlọ́wọ́sókè òjijì. Bàbá, mo fẹ́ oore òjijì kóṣù yìí tó parí. Begin to pray, begin to pray. Grace Arówóṣẹgbẹ́, mọ́mí ẹ gbàdúrà yìí. Ẹniọlá Ayẹni, please pray. My Father, my Father, I desire sudden miracles, sudden miracle, sudden miracle in my life, in my family, in my calling, in my ministry before the end of this month. In the name of Jesus. Bàbá, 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 mo fẹ́ oore òjijì kóṣù yìí tó parí, kóṣù yìí tó parí, kóṣù yìí tó parí, kóṣù yìí tó. In Jesus' name we have prayed. Bàbá mi ní ká yí àdúrà yẹn padà. Bàbá mi ní ká yí àdúrà yẹn padà. My father said we should turn that prayer around. Turn that prayer point around. Ah, yay. My King of Kings said we should turn it around. Admin, please be ready to put it on the screen. Ọjọ́ àdúrà lọ́jọ́ yìí. Sọ pé bàbá, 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 ìyàlẹ́nu ayọ̀, ìyàlẹ́nu ayọ̀, ìyàlẹ́nu ayọ̀ tí ó pa ọ̀tá mi lẹ́kún, jẹ́ kó dé bá mi lóṣù yìí. Ìyàlẹ́nu ayọ̀, a sudden joyful surprise, a sudden joyful surprise, a joyful surprise, a joyful surprise that will make my enemies to shed tears of regret. Let it happen to me. Ìyàlẹ́nu ayọ̀, ìyàlẹ́nu ayọ̀ tí yóò pa.
Ọ̀tá mi lẹ́kún, jẹ́ kó dé bá mi lóṣù yìí. In the name of Jesus. Ìyàlẹ́nu ayọ̀, Olúwa fi ayọ̀ yà mí lẹ́nu nínú oṣù yìí. Begin to pray that prayer. In the name of Jesus. A joyful surprise, a joyful surprise that will make my enemies to weep, that will make my enemies to lament, that will make my enemies to regret ever attacking me. Let me encounter it. Let me encounter it. Ta ló ń retí ẹ? Ẹ gbàdúrà. Orídó Florence, ẹ gbàdúrà mà. Are you sure you are praying? Are you sure? Ah, Olúwa, èmi àti ìdílé mi, mo fẹ́ ìyàlẹ́nu ayọ̀ tó máa pa ọ̀tá mi lẹ́kún. Ah, kó tó di November 15, Olúwa jẹ́ kó ṣẹlẹ̀. Olúwa jẹ́ kó ṣẹlẹ̀. Olúwa jẹ́ kó ṣẹlẹ̀. In the name of Jesus. You are not praying a prayer. You are not praying a prayer. My Father, my Father, a joyful surprise that will make my enemies to shed tears. A joyful surprise that will make my enemies to regret ever attacking me. Let it happen. Land it in my life. Let it land in my life. Olúwa, mo fẹ́ ìyàlẹ́nu ayọ̀ tí yóò pa ọ̀tá mi lẹ́kún. Ìyàlẹ́nu ayọ̀ tí yóò pa ọ̀tá mi lẹ́kún. Kóṣù yìí tó parí, jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé mi. Ọba àwọn ọba, jẹ́ kó ṣẹlẹ̀. Olúwa àwọn olúwa, jẹ́ kó ṣẹlẹ̀. Olórí ayé o, jẹ́ kó ṣẹlẹ̀. Ìyàlẹ́nu ayọ̀, a joyful surprise, a joyful surprise, a joyful surprise. Let it happen in my life, in my life, in my life, in my life, in my life. Mo fẹ́ gbàdúrà fún èèyàn 21. I want to pray for 21 people. I want to pray for 21 people that will type 11 amen. I don't know why I keep connecting to number 11. 21 people to type 11 amen. 21 people. Ah, Mommy Akeshade, are you ready? 21 people to type and shout a convincing. As you are typing it, you'll be shouting that amen. Number one, you send amen. Number two, you send amen. Number three, you send amen. Number four, you send. You will decree it with your mouth. You will type it and then you will send it. I want to decree now into the lives of 21 people that will shout and type 11 amen. I decree in the name of Jesus. Ìyàlẹ́nu ayọ̀ tó máa pa ọ̀tá rẹ lẹ́kún. Ìyàlẹ́nu ayọ̀ tó máa fi ọ̀tá rẹ sínú ẹkún ayérayé. Before November 11, as you are typing 11 amen, go and receive it. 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 In the name of Jesus. Go and receive it. In the name of Jesus. A joyful surprise that will make your enemies to weep for sorrow, that will make your enemies to weep of regret forever attacking you before November 11. In the name of Jesus. Oh yeah, go and receive it. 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 In the name of Jesus. In the name of Jesus. Go and receive it. As you are typing amen, go and receive it. Ìyàlẹ́nu ayọ̀ tó máa pa ọ̀tá rẹ lẹ́kún. Ó yá lọ gbà tilétilé. Ó yá lọ gbà tọmọtọmọ. Ó yá lọ gbà tìrantìran. Ó yá lọ gbà tẹbítará. Lọ gbà bó ṣe ń type ẹ̀ lọ gbà. Èmi náà gbà, ìyàwó mi gbà, àwọn ọmọ mi gbà, ilé mi gbà. In the name of Jesus. In Jesus' name we have prayed. Àdúrà tá a fẹ́ gbà yìí ní agbára. Bàbá mi jẹ́ kó yé mi pé àwọn kan ń wò wá lọ bíi pé wọ́n ti pa àlè sí lára. It's like there is this mark on your body. There is this mark on your body. When people bring their own ideas or contribute to issues, people want to listen. But when it comes to your turn, they don't want to see you. There is this mark of non-acceptance in your body, and it is affecting you. You are not taking cognizance of yourself. You are not taking cognizance of your life. Oh, kíyèsára, oh, fura, nǹkan kan wà lára rẹ. It is now making people to avoid you unnecessarily. People are now avoiding you unnecessarily. Even when you call people to pick up your call, they don't even want to pick up your call. They are doing everything necessary to keep you at arm's length. We want to pray this prayer. This is a Prayer that will scatter that embargo. It is like an embargo on your body. They put an embargo. That embargo came as a result of your dream. You were in the dreamland and they succeeded by putting that mark in your life through your dream. Yes, through your dream. Ẹ jẹ́ ká gbàdúrà yìí. Sọ pé bàbá, bàbá, àlè ọ̀tá lára mi. That is embargo of the enemy. Àlè bí wọ́n ti pàlè léèyàn lọ́wọ́ lára, bí wọ́n ti pàlè léèyàn lórí, àlè ọ̀tá lára mi tó ń jẹ́ kó ṣòro fún mi láti rí ìrànlọ́wọ́. Àlè ọ̀tá tàbí àmì ọ̀tá tó wà lára mi tó fi ń jẹ́ kó ṣòro fún mi láti rí ìrànlọ́wọ́ gbà lónìí, ẹ̀jẹ̀ Jésù dà, ó yá parẹ́, ó yá parẹ́, ó yá parẹ́. Begin to pray that prayer. My Father, my Father, my Father, my Father, every embargo, every mark of the enemies on my body that is making it difficult for me to receive help, embargo of the enemies, embargo of the enemies, mark of the enemies on my body that is making it difficult for people to help me. Blood of Jesus, I begin to plead the blood. Blood of Jesus, begin to wash it away. I wash it away by the blood of Jesus. I set myself free. I set myself free by the blood of Jesus. Gbogbo àlè ọ̀tá, àlè ìjọba òkùnkùn, àlè àwọn ẹni bí lórí ayé mi tó ń jẹ́ kó le fún mi láti ráàánú gbà, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Ó yẹ kó gbàdúrà yìí. Àwọn àdúrà tó nílò nínú oṣù November rẹ̀. Let the blood, let the blood, the blood of Jesus begin to wipe it away, begin to wipe it away, begin to wipe it away, begin to wipe it away. Blood of Jesus, blood of Jesus, blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù dà, ó yá máa parẹ́. In Jesus' name we have prayed. I decree into your life, if that is actually your case, you are going through that issue, you are going through that trauma, you can't even explain why people are just avoiding you suddenly, why people are just avoiding you unnecessarily. But the Spirit of God has revealed. I decree wherever that mark is kept in your body, as I am stretching my finger and pointing at you now, let the power and the blood of Jesus wash it away. Let the power and the blood of Jesus wash it away. Let the power in the blood of Jesus wash it away. Àlè òkùnkùn, àlè àwọn ẹni bí lára rẹ láyé rẹ, kò tiẹ̀ fẹ́ kọ́kọ́ rẹ, ọkọ rẹ gan ò fẹ́ gbọ́ tiẹ̀ sétí mọ́. Even your husband do not want to hear anything about you. Let it be washed. Ah, mo gbọ́ àdúrà kan, èmi mo ní. Mo gbọ́ àdúrà kan báyìí, èmi mo ní o. Èmi mo làdúrà yìí, èmi mo làdúrà yìí. Sọ pé bàbá, sọ pé bàbá, sọ pé bàbá, ijó ayọ̀ pàtàkì kan wà lóṣù yìí. Èmi mo níṣẹ́, bí mo gbọ́ ẹni pé mo stop nǹkan tí mo ń ṣe lọ. Bàbá, ijó ayọ̀ pàtàkì kan ó wà lóṣù yìí, fàyè gbà mí, mo fẹ́ jó. Bó ṣe máa gbàdúrà ẹni ẹ o. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, there is a special dance in the month of November. Allow me, I want to dance it. I want to dance it. Allow me to dance this dance in the name of Jesus. My Father, my Father, that is a special dance of joy in the month of November. Allow me to dance it. Allow me to dance it. Ẹ̀yin èèyàn yẹ gbàdúrà yìí. My Father, my Father, that is a special dance of joy. That is a special dance of joy that no one has ever danced in my family in the month of November. Lord, allow me. Lord, allow me. Lord, allow me. I want to dance this dance. Olúwa, ijó ayọ̀ pàtàkì kan ó wà lóṣù yìí. Olúwa fàyè gbà mí. Mo fẹ́ jó, mo fẹ́ jó, mo fẹ́ jó, mo fẹ́ jó in the name of Jesus. Olúwa fàyè gbà mí. Mo fẹ́ jó ijó ayọ̀ pàtàkì kan, ijó ayọ̀ kan, ijó oríire ńlá kan ó wà lóṣù yìí. Bàbá, ẹ fàyè gbà mí. Mo fẹ́ jó, mo fẹ́ jó, mo fẹ́ jó, mo fẹ́ jó, mo fẹ́ jó lóṣù yìí. Gbogbo èèyàn ẹ wá bá mi jó ijó ayọ̀ yìí lóṣù yìí. From the north to the south to the west to the east, there is a special dance of joy in the month of November. I call on everybody, come and dance this dance with me in the name of Jesus. Ẹ̀mí mímọ́, ó ijó ayọ̀ ńlá kan, ijó ayọ̀ pàtàkì kan ó wà lóṣù November tẹ́ ẹ̀ mọ̀ọ́mọ̀ fi pamọ́ fún gbogbo ẹni tó bá béèrè. Olúwa.
Mo ti béèrè báyìí, ẹ fàyè gbà mí, mo fẹ́ jó. That is a special dance of joy that you purposely reserve for your own people in the month of November. Lord, allow me to dance it in the name of Jesus. Allow me. Olúwa, mo fẹ́ jó. Olúwa, mo fẹ́ jó. Olúwa, mo fẹ́ jó. Olúwa, mo fẹ́ jó. Ọba àwọn ọba, ẹ fàyè gbà mí láti jójó ayọ̀ yìí. Ẹ fàyè gbà mí láti jójó ayọ̀ yìí. Ẹ fàyè gbà mí láti. In Jesus' name we have prayed. If you have your bottled water, this next prayer point, I want you to pray it in your water. That is why I'm holding it. Ìṣẹ́gun leléyìí. Ìṣẹ́gun leléyìí. Ẹ̀yin admin, I want you to be stand by to type this prayer point. Ah, am I still going to be able to go into the world today? If I'm unable to go into the world, at least we have prayed. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. This, I want you to pray this prayer in your water because we are going to drink it. Àjẹsára ni àdúrà eléyìí o. Àjẹsára Kristẹni. This particular prayer point will fortify you. Yes, I want us to ó bá gbàdúrà pẹ̀lú gbogbo agbára tó ní, sọ pé bàbá, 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 ọjọ́ tí ọ̀tá dá láti pa mí lẹ́kún nínú oṣù yìí, ọjọ́ tí ọ̀tá dá, ọjọ́ tí àwọn ẹni bí dá láti mú ẹkún wọ inú ilé mi nínú oṣù yìí, lórúkọ Jésù, ọjọ́ náà kó yẹ̀, ọjọ́ náà kó yẹ̀, ọjọ́ náà kó yẹ̀. Begin to pray that prayer. Begin to pray that prayer. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, every date that has been set by the enemies to bring sorrow to my family, to my life in this month, let it fail, let it fail, let it fail. Máa gbàdúrà yẹn, gbà kárakára. Every parent that is watching us right now, gbàdúrà yẹn lórí ọmọ mi, lórí ọkọ mi, lórí aya mi, lórí àwọn òbí mi, lórí ìpè mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Bàbá, ọjọ́ tí wọ́n ti dá níjọba òkùnkùn láti fi ẹkún bẹ̀ mí wò nínú oṣù yìí, ọjọ́ yẹn kó yẹ̀ in the name of Jesus. My Father, my Father, admin, put it on the screen for people to pray. I've not seen it. My Father, my Father, every evil date of lamentation, of mourning, of sorrow, of crying that has been set in the camp of the enemies because of me in this month of November, let it fail, let it fail, let it fail. Olórí ayé o, ọjọ́ tí wọ́n ti dá níjọba òkùnkùn, ọjọ́ tí wọ́n ti dá níjọba Sátánì, ọjọ́ tí àwọn alágbára òkùnkùn ilé bàbá mi tí wọ́n dá ní oṣù yìí láti fi ẹkún bẹ̀ mí wò, láti pa mí lẹ́kún táyà tọmọ, mo gbàdúrà, ọjọ́ yìí jẹ́ kó yẹ̀, jẹ́ kó yẹ̀. Let it fail, let it fail, let it fail, let it fail, let it. You are not praying. Ẹ̀mí mímọ́, mo gbàdúrà, I decree, ọjọ́ tí wọ́n dá níjọba Sátánì láti fi ẹkún bẹ̀ ayé mi wò, láti pa mí lẹ́kún lóṣù November, ọjọ́ yẹn kó yẹ̀. Mo ní kó yẹ̀. My Father, my Father, every day and every date, every day and date that has been set in the calendar of the kingdom of darkness to make me cry, to bring crying, to bring sorrow, to bring wailing, to bring tribulation, to bring trouble, to bring gnashing of teeth into my life, into my family, into my ministry, into my calling, even my extended family, my in-laws family. I command, let that date fail. Ọjọ́ yẹn kó yẹ̀, ọjọ́ yẹn kó yẹ̀. Màmá, wọn ní kó gbàdúrà sí o, gbàdúrà o. Tó bá yà wà á máa wá wòlíì kiri o. Bàbá, wọn ní kẹ́ gbàdúrà báyìí. Ìrànlẹ́ ń wò àwọn ọmọ orí íńtánẹ́ẹ̀tì yìí, àwọn ọmọ orí Facebook, ẹ jókòó síbẹ̀. Begin to pray that prayer. Ẹ̀mí mímọ́, ọjọ́ tí wọ́n ti dá níjọba òkùnkùn, that a date that has been set and sealed are in the kingdom of darkness. They have put a seal on the kingdom, in the kingdom of darkness, that this is the date that we are going to afflict him. Ọjọ́ tí wọ́n dá nítorí mi, nítorí ẹbí mi, nítorí aya mi, nítorí ọmọ mi, níjọba òkùnkùn láti pa mí lẹ́kún, láti fi ẹkún bẹ̀ mí wò, mo gbàdúrà lónìí, ọjọ́ yẹn kó yẹ̀. Kò gbọ́dọ̀ wáyé, kò gbọ́dọ̀ wáyé, kò gbọ́dọ̀ wáyé. Bàbá, kò gbọ́dọ̀ wáyé. Ọmọ, kò gbọ́dọ̀ wáyé. Ẹ̀mí mímọ́, kò gbọ́dọ̀ wáyé. Begin to pray the prayer in the name of Jesus. Bàbá, ọjọ́ tí wọ́n dá níjọba òkùnkùn láti pa mí lẹ́kún táyà tọmọ lóṣù yìí, ọjọ́ yẹn kó yẹ̀, ọjọ́ yẹn kó yẹ̀, ọjọ́ yẹn kó yẹ̀, ọjọ́ yẹn kó yẹ̀ in the name of Jesus. Ọjọ́ yẹn kó yẹ̀, ọjọ́ yẹn kó yẹ̀, ọjọ́ yẹn kó yẹ̀, ọjọ́ yẹn kó yẹ̀ in Jesus' name we have. Ẹ̀mí mímọ́, níbo làwọn àdúrà yìí ti ń wá? Ibo làwọn àdúrà? Please, Please, I would like you to go and watch this video again so I can pray. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, bàbá, gbogbo ọwọ́ tó ń wá ìṣubú mi, gbogbo ọwọ́ àti ẹsẹ̀, gbogbo ẹ̀dá, ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀. Bàbá, gbogbo ẹ̀dá tó ń wá ìṣubú mi nínú oṣù kọkànlá yìí, fi wọ́n ṣe àtẹ̀gùn fún mi wọ ibi ọlà. Olúwa, fi wọ́n ṣe àtẹ̀gùn fún mi lọ síbi ọlà mi. Ṣé prayer yìí ẹ ṣá? Mọ́mí rẹ̀ mi hùkù, ṣé ń gbàdúrà? Ṣàdúrà yìí yín? Zainab, Yemi Lewis, Adebanke Abọ́láníwá, do you understand this prayer? Eniola Yeni, do you understand this prayer? Are you praying? As you are praying, just be typing amen. Unlimited amen. That is what I want you to type. I want you to type unlimited amen. Just be typing, be typing, be typing. Unlimited amen. Now, this is Operation Yemi Lewis. You are praying. God bless you. Now, it is now this realm now, because I want to bring the prayer session to a close now gradually. So we are now at what we call Operation Unlimited Amen. Just be typing amen. Be typing amen. Be typing amen. Be typing amen. As you are praying, be typing. Ẹ jẹ́ ká gbàdúrà yìí. Ẹ jẹ́ ká gbàdúrà yìí. Some people are seeking for your downfall. They have taken your picture. They have printed your picture on Facebook. They have gotten your name. They have made research for your mother's name. Everything that they need, they have gotten it. And what they are after is to bring you down. Ẹ jẹ́ ká gbàdúrà yìí. Sọ pé bàbá, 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 gbogbo ẹ̀dá tó ń wá ìṣubú mi kiri, gbogbo ẹ̀dá tó ń wá ìṣubú mi kiri, fi wọ́n ṣe àtẹ̀gùn fún mi lọ síbi ọlà mi lóṣù kọkànlá yìí. In the name of Jesus. My Father, my Father, my Father, my Father, my Father, my Father, every man seeking for my downfall, every man, every woman, everyone that is seeking for my downfall, turn them to a stepping stone to my greatness in the name of Jesus. My Father, my Father, every man and woman, whoever that is seeking, searching frantically for my downfall in this month of November, turn them to a stepping stone to my next level. Turn them to a stepping stone in the name of Jesus. Almighty Father, turn them to a stepping stone, to a stepping stone to my next level in the name of Jesus. Bàbá, gbogbo ẹ̀dá tó ń wá ìṣubú mi káàkiri, ẹ Olúwa, ẹ fi wọ́n ṣàtẹ̀gùn lọ síbi ọlà mi. Ẹ fi wọ́n ṣe àtẹ̀gùn lọ ibi ọlà mi. Ẹ fi wọ́n ṣe àtẹ̀gùn lọ ibi ọlà mi. Every man, every woman, every soul that is seeking for my downfall, turn them to a stepping stone to my next level, to my greatness. Gbogbo ìṣẹ̀dá tó ń wá ìṣubú mi, bàbá, ẹ fi wọ́n ṣe àtẹ̀gùn lọ bí ọlà mi. In Jesus' name we have prayed. Amen. In Jesus' name we have prayed. Now I want to pray with you. As I am praying, like I told you, I want you to begin to type unlimited amen. No, you don't have to type amen, amen. Just one amen. Because I don't want you to be distracted. Some of you are typing like 15, 50, 75 amen. No, just one amen. You send bah. One amen, you send. Psh. One amen, you send. Bah. Unlimited amen. Just single, single amen. But you will be sending it. Ma, ba, ba. As you are typing it, please be saying it. I want to pray for you and with you now. You don't have to type 50 amen. No, please don't waste your energy doing that. Just one single amen and send it. As you are sending it, it is an arrow to the camp of the enemies. As you are sending it, it is an arrow to the camp of the enemies. As you are sending it, Operation Unlimited Amen. I want to pray for you. Till I finish praying, just be typing the amen. You will be saying and be typing amen. One amen. And you send it. It is arrow. I decree in the name of Jesus, every man and every woman, every man and woman, everyone that is seeking for your downfall, I decree in the name of Jesus, by the power in the name of Jesus, there shall be a stepping stone for your rising. In the name of Jesus, they shall turn to a stepping stone to your next level, to your next level, To your next level in the name of Jesus. Because you are here today, I congratulate you because you are in the right place. I decree in the name of Jesus, in this month of November, go and encounter your miracle. In the name of Jesus, go and encounter your miracle. In the name of Jesus. Ohun tí ajúnilọ́ gbà lọ́wọ́ ẹ̀ ní oṣù October, what they took away, what they took away from you in the month of October, what they forcefully took away from you in the month of October, in this month of November, go and receive it back. Ohun tí agbára ajúnilọ tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, ayọ̀ tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, oyún tí wọ́n jẹ́ kó bàjẹ́ mọ́ ẹ lára, iṣẹ́ tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, ìwé ìgbélùú tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, opportunity tó bọ́ lọ́wọ́ ẹ̀ nínú oṣù October, I speak ahead of you in the month of November. Go and receive it back. Go and receive it. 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 The Bible says, when the Lord restored the captivity of Zion, we are like those that dream it. What did you lose in the month of October? In this month of November, and 21 fold, you are restored. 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 Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká sì gbé wọn sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Every road block before you, every road block on your way to greater height, every roadblock on your way to next level, every roadblock on your way to greatness, let it be scattered. Let it be scattered. Let it be scattered. I banish every spirit of confusion before you. In this month of November, every power that is pushing you to do what you didn't plan to do, they are confusing God's purpose for your life. They are pushing you everywhere. A spirit of confusion, let it be silenced in your life. In this month of November, gbogbo ẹ̀dá tó ń wò mí àtèmi náà torí èmi náà ń wòra mi nínú screen báyìí, ó yá, nínú November yìí, ẹ lọ bá orí Ọlọ́run pàdé. Ẹ lọ bá orí Ọlọ́run pàdé. Go and encounter God's faithfulness. Go and encounter God's graciousness. Go and encounter God's loving kindness. Go and encounter God's miraculous act. In this month of November, mo gbàdúrà fún ọ. Mo fi ìpè àwọn wòlíì mímọ́ gbàdúrà fún ọ. Nínú oṣù November yìí, ọ̀nà rẹ kó là. In the name of Jesus, your doors are open. Your doors are open. Ephphatha. In this month, your doors are open. Ephphatha. In this month, your doors are open. I decree, ọba ọba kó tún ìtàn ayé rẹ kàn. For good, your story is being rewritten. For good, in the name of Jesus. Mo gbàdúrà, ọwọ́ àjèjì tó ń já ọ bọ́, ọwọ́ yẹn kó gbẹ sọnù lóṣù yìí, ò ní jábọ́. You will not fall in this month of November. You will not fall. You will not fall. You will not fall. You will not fall. Bó bá jẹ́ èèyàn kan láti kọ́lẹ̀ nídìílé bàbá rẹ̀ pé ó máa jójú ayọ̀ lóṣù yìí, ìwọ lẹni náà. In the name of Jesus. Oh yeah, go and dance a dance of joy in the month of November. You will not miss your opportunities because it is our month of opportunities. The opportunities that will move you forward, the opportunities that will move your life to the next level. Go and encounter it. Go and encounter it. You will not miss your opportunity. You will not miss your opportunity. Bó o ṣe ń jáde lóṣù yìí, o ò ní bẹ́kún wọlé. Gbogbo ẹ̀dá tó ń wò mí, tó ń ṣàmín, tó dẹ̀ ń type àmín. Bó o ṣe ń ṣàmín, tó tún type àmín, bó o ṣe ń jáde lóṣù yìí sẹ́, ọba àwọn ọba ní sọ fún ọ, o ò ní wọlé tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, o ò ní bẹ́kún wọlé. I speak ahead of you. In the month of November, as you are going out, you will not come back to your house with weeping. You will not come back with sorrow. In the name of Jesus. Olúwa ní sọ fáwọn èèyàn, jẹ́ ká kíyèsára o. Ọba àwọn ọba ní ká kíyèsára nínú oṣù November. Sátánì fẹ́ fi iná bá àwọn èèyàn jà o. Please, if you want to go out in this month of November, ensure that every electrical appliances in your house is disconnected. And if you want to sleep, ensure every electrical appliances is put in the right place. The Spirit of the Lord just ministered to me.
That it has been deliberated in the camp of the devil that some households are going to be ravished with fire in the month of November. Sátánì fẹ́ fi iná ja àwọn ìdílé kan ní ìjọba òkùnkùn lóṣù November. Gbogbo ohun tí wọ́n kó jọ láàárọ̀ ọjọ́ wọn, èṣù fẹ́ fi iná bàjẹ́ láàrin ìṣẹ́jú 10. Ẹ gbọ́ ohun tí mo gbọ́ nìyẹn. Iná tá à ń sọ yìí kì í ṣe iná tó máa jò lọ títí o. This fire occurrence is just going to be under 10 minutes, but it's going to destroy a lot of things. That is the plan of the devil towards the children of God in the month of November. This fire incident is not the one that will burn for too long, but it is going to burn for a few minutes, maybe like 10, 15 minutes, but it's going to wreak great havoc. Gbọ́ eléyìí, ẹ gbọ́ gbogbo èèyàn tó ń gbọ́ mi dáadáa. Make sure that don't finish drinking the water for today's program. Please, immediately after this program, drink little out of this program, out of this water rather, drink little out of this water and use the remaining water to sprinkle your house. If you have a business place, please use it to sprinkle your office, your warehouse, your shop. Mo gbàdúrà ètò tí wọ́n ṣe níjọba òkùnkùn láti fi iná ba àwọn èèyàn láyé jẹ́ nínú oṣù yìí, àti wá àtèmi àti ilé wa, ó yá lórúkọ Jésù, ètò yẹn a kó ọ yọ níbẹ̀. In the name of Jesus, every plans of the devil to waste away people's efforts, to waste away people's destinies, to waste away people's belongings, to waste away people's properties in the month of November, as for you and as for me and as for our household, such plans will fail. I say it will fail. Lóṣù yìí, iná ayé ò ní jó ọ, iná ọmọ ò ní jó ọ, iná ayé ò ní jó mi, iná ọmọ ò ní jó mi. In the name of Jesus, I decree into the water you are holding, the power that quenches the fire of enemy into that water now. In the name, the fire, the power that quenches the fire of the enemy, let the power that quenches the fire of destruction of the enemies enter into the water you are holding. In the name of Jesus, as you sprinkle your household, your business, and everything that belongs to you with this water, you are delivered. You are set free from this program. You will not be burnt by fire. In the name of Jesus. Iná ayé ò ní jó ọ. Gbogbo ẹ̀dá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, mo sọ̀rọ̀ àṣẹ. Iná ayé ò ní jó ọ. Iná tí ń jó ni jó dúkìá ẹni, ò ní nípinnu ẹ̀. In the name of Jesus, you are protected. You are shielded. You are protected. Mo ń gbọ́ létí mi dá ọba àwọn bá ní kí n tẹ̀ mọ́ yín létí. In this month of November, please, I want you to be super vigilant. Please be super vigilant. Before you leave your house, ensure that you disconnect every electrical appliances before you leave your house. And when you want to go to bed, ensure that every electrical appliances is safely put in place. Mo gbàdúrà, iná tí ń jó ní jọ́mọ ẹni lórí rẹ̀ àti ìdílé mi. As you sprinkle this water, ọba àwọn ọba bomi pa, ọba àwọn ọba bomi pa, ọba àwọn ọba bomi pa. Listen to this. This is actually because of you. This is for you. This is for you. You entered into the month of November with joy. You shall end it with joy. You began this month with joy. You shall end it with joy. You began this month with joy. You shall end it with joy. You began this month with joy. I speak into your life. You shall end it with joy. Listen to this. You entered into this month. You began this month as a living soul. Ààyè ló wọnú oṣù yìí. O ò ní jáde nínú ẹ̀ lókù. Wọn ò ní gbókù rẹ̀ jáde. Gbogbo ẹ̀dá tó ń wò mí lọ́wọ́. You began this month as a living soul. By the end of this month, you will not become history. You will not become history. You will not become history. Lórúkọ Jésù, nígbà tóṣù yóò fi parí, àtèmi àtìrẹ àtohun gbogbo tá a ní, a ò ní dòkú. Ayayayaya, a ò ní dòkú. There is a project that you want to do. There is a big project that is before you. And that project is suffering for lack of support, Lack of financial support. And you are looking at that project wasting away. That project is an opportunity for your unstoppable rising. That project is an opportunity for your permanent rising. And you are looking at that project before you, but you lack financial support. Nobody is willing to support you to fund this project into maturity. But listen to this. You may lack financial support, but presently you are not lacking the name of Jesus. The Bible says he has been given a name that in the name of Jesus, every knee shall bow. Gbọ́ eléyìí, ohun rere tó ń rò lọ́kàn láti dáwọ́lé lóṣù yìí tí ò dẹ̀ sí ìrànlọ́wọ́ tẹ́lẹ̀, mo gbàdúrà ìrànlọ́wọ́ tó ju òye orí rẹ lọ, ó yá lọ bá a pàdé. In the name of Jesus, every project that is before you, that you are planning to embark upon, or that you already embarked upon, but you lack the support, before the middle of this month, go and receive support. Go and receive the support. The support that you need, go and receive it. Go and receive it. Go and receive it. Eternal Rock of Ages, every water that is before your children, I turned it into the blood of Jesus. I turn it into the blood of Jesus. Omi tó wà níwájú rẹ yẹn kó di ẹ̀jẹ̀ Jésù. Omi ọwọ́ rẹ kó di ẹ̀jẹ̀ Jésù. Omi ọwọ́ rẹ kó di ẹ̀jẹ̀ Jésù. Omi ọwọ́ rẹ yẹn kó di agbára Ọlọ́run. As you drink this water, every attack of the enemies in this month shall not come near you. You are fortified. You are protected. You are shielded. You are fortified. You are protected. You are shielded. Gbogbo ẹ̀dá tó bá mu omi àdúrà yìí tá à ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí, gbọ́n bá ta ọ́ lọ́fà lóṣù yìí kò ní ràn ẹ́. In the name of Jesus, the power of fortification from the holy altar of the Lord Most High in heaven, let it descend into the water in your hand. No evil arrow shall near you. No evil arrow shall penetrate your life. When they feed you in the dream, it will not be effective in your body. It will not be effective in your life. Every growth in your body, every growth in your tummy, every growth in your fallopian tube, every growth in your breast, every growth in your reproductive system that is hindering the grace of God in your life, that is hindering your laughter of joy, as you drink this water, they will dry off. I said they will dry off. I said they will dry off. Bí àmì ikú bá ti wà lórí tiẹ̀ lóṣù yìí, ṣùgbọ́n nítorí tó mu omi yìí, àmì ikú yẹn kó parẹ́. Every mark of death, every mark of tribulation on your forehead, as you drink this water, let it be washed away. You will be rescued in this month of November. As you drink this water, the opportunity that will announce you to the world, go and encounter it. As you drink this water, I decree in the name of Jesus, you are baptized in the favor of God. In this month, you will be greatly favored. So shall it be. In Jesus' mighty name, we have prayed. Amen. Amen. Amen in Jesus' name. Somebody type, it is my month of opportunities. If you believe, somebody type November, my month of opportunities. I want you to type it out before we bring the program to a close. November, my month of opportunities. November, my own month of opportunities. November, my month of opportunities. I want you to begin to type it. And as you are typing it, that declaration shall work for you.
As you are typing it, this declaration shall work for you, shall work for you. The opportunity and opportunities that will move your life forward, you will encounter it in this month of November. November, my own month of opportunities. In the name of Jesus, every opportunities of greatness that your forefathers have lost, you will recover it in the month of November. In the name of Jesus. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lóṣù yìí ó máa ṣe kòǹgẹ́ ire. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lóṣù yìí ó máa ṣe kòǹgẹ́ ayọ̀. Níbi tí ibi wà, ẹsẹ̀ rẹ ò ní tẹ̀bẹ̀. Oh, my spirit is just compelling me to pray for people. Wherever there is sorrow, wherever there is the trap of the enemies, in this month of November, your legs shall not take you there. In the name of Jesus. Nígbà tí accident bá wà níta, àwọn accident tó ń sọ ní daláàbò ara, níbikíbi tí èṣù bá set trap yẹn sí, lóṣù yìí ò ní drive gbàbẹ̀. In the name of Jesus, ara rẹ pé wọnú oṣù yìí ni. Àtèmi àtìrẹ nígbà tóṣù yìí bá máa fi parí, ò ní daláàbò ara. You entered into this month as an able-bodied man or woman. You will not end it disabled. In the name of Jesus. Ńgbà oṣù yóò fi parí, ìṣẹ̀lẹ̀ téèyàn ò fi lè dá tọ̀ mọ́, téèyàn ò lè dá jẹun, tí ò lè dá yàgbẹ́, lórúkọ Jésù kò ní dé bá ọ. As you drink this water, you will not lament. Gbogbo ètò ẹkún, ètò gbogbo àwọn tó lè fa Olúwa ó ṣe jẹ́ mi, God, why me? Why will this happen to me? And I pray, I fast, I go to church, I pay my tithe, I pay offering, I live a righteous life. Why me? Irú ohun bẹ́ẹ̀ kò ní tẹnu ẹ jáde lóṣù yìí. Gbogbo ẹ̀dá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, gbogbo ilé tí wọ́n ti ń gbóhùn mi, gbogbo ilé tí wọ́n ti ń ṣàmì, gbogbo ohun tó lè ṣẹlẹ̀ tó máa ní God, why me? Whatever that will happen, I will make you to look at the sky and be shedding tears of sorrow and say, why me? Why me? Why me? Ó ṣe jẹ́ mi. Irú ohun ibi bẹ́ẹ̀ kò ní tẹnu ẹ jáde lóṣù yìí. In the name of Jesus, you will not lament. You will not regret. You will not sorrow. You will not cry. Bó o ṣe mu omi oṣù yìí lórúkọ Jésù. Remember, I told you, àjẹsára, àjẹsára lomi yìí o. This is a water of fortification. As you drink it, make sure that your husband drink out of it too. Make sure that your children drink out of it. And please don't finish it, please. Sprinkle your house, your office, your warehouse, your shop, your car if necessary, with this water. Yes, that is the mark of protection. The Lord told Moses, he said, tell them to sprinkle blood by their doorpost, that if I see the blood, I will pass over them. Mo gbàdúrà, ogun tí ń pa ológo ọmọ nílé sílé, as you sprinkle this water in your household, ogun yẹn ò ní yálé ọ, kò ní yálé rẹ. In the name of Jesus, you are protected, you are fortified, and you shall rejoice. Thank you, gracious Father. We glorify your name because you are the Lord. In Jesus' name, we have prayed. If this is your first time watching, look at your right bottom corner. You will see a command that says follow. Just click follow. And then anytime we come online, you'll be able to watch us anytime. So you won't miss any moment of prayer on this platform. I would like you to invite people to like our page. Please, if you have not liked our page, ensure that you like our page after this program to watch all our programs. A lot of you have not liked our YouTube channel. We have a YouTube channel where you can watch all our programs. If you know anybody that wants to be watching VOA and is not on Facebook, please tell them that they can now watch VOA on YouTube Live.
We thank God for this grace. It is by the grace of God. So VOA now has gone to YouTube Live, and it will be streamed simultaneously as we are online on Facebook Live. Simultaneously, immediately, we are live on YouTube. So the same thing that you are watching on Facebook Live, exactly the same thing you will be watching on YouTube Live. So if you have people, maybe your husband, that do not have Facebook account, maybe because of the conditions attached to their job, that is no problem. They can be watching us now on YouTube Live. Now, how will it be very convenient for you? Make sure that you like our YouTube channel. Please, if this program has blessed you, immediately after this program, go and search on YouTube, Prophet Sola Odubowale. That is the channel. Make sure that you like our YouTube channel. And as you are doing that, my God shall visit you with great blessings in this month of November. We will meet again on Thursday on a special program that is tagged Celestial World by the special grace of God. Till I come your way again, keep winning. November is our month of opportunities, and that golden opportunities shall not pass us by. In Jesus' name, amen. I love you all. Thank you for watching. Thank you for supporting us. God bless you. Bye-bye.